Nollywood ṣọ̀fọ̀ bí ọgbọ̀n òṣèré Dèjì Adérẹ̀mí Ọlọ́fà-Iná ṣe kú. Ọgbọ̀n òṣèré Yorùbá Nollywood Dèjì Adérẹ̀mí Ọlọ́fà-Iná ti kú. Ẹgbẹ́ Yorùbá Nollywood tí a ti sọ sínú òfo bí òṣèré náà ti kú ní àwọn ọjọ́ díẹ̀ lẹ́yìn ọdún tuntun. Ọgbọ̀n olùpilẹ̀ṣẹ̀ fíìmù àti olórí aláṣẹ òṣìṣẹ́ tí ó dára jùlọ ní Nollywood. Ṣeun Olókètúyì sọ ìròyìn náà lórí ojúùwé Instagram rẹ̀. Ọgbọ̀n òṣèré mìíràn Saheed Balogun ti ní ìdánilójú nípa ikú Dèjì Adérẹ̀mí Ọlọ́fà-Iná nínú òṣìṣẹ́ ojúùwé Instagram rẹ̀. Saheed Balogun ti pín fọ́tò tí òṣèré náà sí ojúùwé péèjì rẹ̀ tí ó sì kọ wípé ó dàárọ̀ Chief Dèjì Akínrẹ̀mí Ọlọ́fà-Iná, sùn ún re o. Ìtẹ́ TV rántí ọ̀kan tí àkókò ikú Murphy Àfọlábí ti kéde ní ẹ̀rọ káyélujára. Òṣèré náà tí ó jẹ́ ọmọ ọdún 39 tó pàdánù ẹ̀mí rẹ̀ ní ọjọ́ Àìkú ọjọ́ 14 ọdún 2023 lẹ́yìn tí ó yọ̀ lórí ilẹ̀ balùwẹ̀ ilé rẹ̀. Ìràwọ̀ Nollywood ti kéde ikú rẹ̀ ní ọjọ́ Àìkú nítorí pé Yorùbá movie industry ti pàdánù òṣèré méjì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ sí ojúùwé timeline wọn láti lọ pín àwọn àwòrán dúdú láti ṣọ̀fọ̀ lórí ikú Murphy Àfọlábí. Ikú òṣèré Nollywood Murphy Àfọlábí wá bí ìyàlẹ́nu sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tí ó fi pé ọmọ ọdún 39 ní ọjọ́ 5 oṣù karùn-ún. Àwọn ìjábọ̀ nípasẹ̀ Ṣeun Olókètúyì ti sọ pé òṣèré náà ti pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ìṣubú balùwẹ̀ kan. Nollywood olórin pẹ̀lú Adéníjì Johnson, Papa Johnson, Bíọ́lá Báyọ̀, Dàmọ́lá Ọlátúnjí, Samuel Ọlátúnjí, Yínká Solomon, Mercy Aigbe, Kẹ́mi Kórèdé àti àwọn mìíràn ti ṣọ̀fọ̀ lórí ikú àwọn ẹlẹgbẹ́ wọn ní ẹ̀rọ káyélujára. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti fún fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up like lórí Ìtẹ́ TV. Kẹ́ lọ comment section láti lọ sọ àwọn èrò ọkàn yín nípa fídíò yìí. Kẹ́ sì má gbàgbé láti share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín tí ẹ bá ti ń gbádùn àwọn eré ìtàn ìdárayá tí a mú wá fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan.